Nísìnyí, ta là á sọ pé ó jẹ̀bi? Ṣé ọmọ ni, àfẹ́sọ́nà ọmọ àbí àwọn òbí? Ẹ mọ̀ bá ń gbọ́ ìtàn kékeré yìí lọ. Ọmọdébìnrin kan ló pè mí. Ó ní mo jẹ́ ọmọ 25, ọdún 25, which is 25 náà kọ́. Ó ní mo sì ní àfẹ́sọ́nà. Ó ní ṣé ẹ wá rí àfẹ́sọ́nà mi yìí? Ọkùnrin tí àwọn obìnrin fi ń ṣàdúrà wípé káwọn fi sí adé orí ni. Ó ló mọ̀ dáa lọ́pọ̀lọpọ̀ o. Ó ní kódà kò sí ní tí mo béèrè tí ì ṣe é fún mi. Ó ní ìṣe mi nìkan ní í ṣe é fún o. Ń ṣe é fáwọn òbí mi. Ṣùgbọ́n kì í ṣe pé directly to them. A máa rán mi tí ń sọ pé àfẹ́sọ́nà mi ní ń fún yín o. Lóòótọ́ wọn ò tí ì mọ̀ lójúkojú o. Ṣùgbọ́n nǹkan rẹ̀ ti dọ́dọ̀ wọn láìmọye ìgbà. Ṣé tàwọn àbúrò ní kí n sọ? Kò tí ẹ ló ń kà. Lóòótọ́ àwọn àbúrò mi mọ̀, àwọn òbí mi nìkan ni ò tí ì mọ̀. Èmi náà sì ti mọ àwọn òbí rẹ̀. Àwọn tán jọ́rẹ́ mi gbogbo wọn náà mọ̀. A sì ń ṣe dáadáa. À ń bá eré àníyàn wa lọ. Ṣùgbọ́n ní ẹ̀ẹ̀kan náà, ìsúkè mọ̀ wọ rárá. Lóyún bá dé. Ẹ̀rù tí ẹ̀ ń bà mí láti sọ wípé mo mọ̀ tí lóyún. Torí èmi náà wò wípé nǹkan àtijú ni ó jẹ́ láti lóyún out of wedlock. Mo bá sì sọ fún un pé wá ń bí mo ti lóyún o. Kí la fẹ́ ṣe, ọ̀nà wo là á gbé gbà? Nínú rẹ̀ bá dùn láyọ̀ rẹ̀ kún. Ló bá ní, à, kò sí ṣíṣe, kò sáì ṣe. Kí n lọ mọ àwọn òbí rẹ ni, káwọn èèyàn mi wá mọ àwọn èèyàn rẹ, ká sì mọjọ́ tá ṣègbéyàwó kó tó di wípé ikùn ó tarí ìta. Kán sì sú wa pọ̀, ká di lọ́kọláya. A kú nífẹ̀ẹ́ ara wa, mo nífẹ̀ẹ́ rẹ, ìwọ náà nífẹ̀ẹ́ mi. So kí ni ó ní ká mọ́ fẹ́ra wa? Oyún eléyìí a lè ṣẹ́ o. Nínú tèmi náà bá dùn. Ìyún arábìnrin ni o. Kò lè yé a dáadáa ni mo ṣe ń lo èmi. Nínú tèmi náà bá dùn láyọ̀ mi kún wípé à, Ọlọ́run mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ. Tó wá ọkọ gidi fún mi. Mo bá sọ fáwọn òbí mi. Wọ́n ti ẹ̀ kọ́kọ́ falẹ̀ ya. Sọ ọmọ bá ṣe jẹ́ ni. Sọ ọmọ gbá kan àwò kan ni. Mo bá sá ń bí hàn. Ẹ dákun, ẹ dákun, ẹ gbà mí bẹ́ẹ̀. Ẹ ní bínú ni, mo mọ̀ wípé tí mo ṣe ò dáa. Ṣùgbọ́n ẹ ní bínú ni. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, náà bá ní ẹni tó lóyún fún ńkọ́. Sọ ọ ti ṣàlàyé fún. Mo bá ní mo ti ṣàlàyé fún. Ó ní ò sí ṣòro. Ká mú ọjọ́ kó ń wá mọ̀ yín. Kó ń káwọn ẹbí ń wá kán wá mọ̀ yín. Ká sì ṣègbéyàwó kó tó di wípé ikùn mi ó taari aṣọ. Èmi tí ń tòótọ́. Ẹ̀rù tí ń bà mí náà lẹ̀. Nítorí wípé kí ni? Mùsùlùmí tó jinlẹ̀ làwọn òbí mi. Bẹ́ẹ̀ sì ni kiriyó ni ẹni fún mi lóyún. Ẹ̀rù tí ń bà mí lẹ̀. Ṣùgbọ́n mo sá wò wípé ńgbà oyún tí ẹ ti wọ̀, n ò ní ní choice, wọn ó gbà náà ni. Èmi tí ń tòótọ́. Mo invite ọkọ mi wálé, ìyún àfẹ́sọ́nà mi tó fún mi lóyún. Ńgbà ó sì dé, torí pé òun àtàwọn òbí mi ń tàkùrọ̀sọ. Ló bá jẹ́ wọ́n mọ̀ wípé Krìstẹ́nì lòun o. Òun ò kí ń ṣe Mùsùlùmí. Làwọn òbí mi bá fárígá o. Wípé mi àtọmọkùnrin ya ò ní fẹ́ra wa. Kò sí bí ń ṣe sọ tó. Kò sí ẹni tí mi ò rán sí wọn láti jẹ́ kí wọ́n bá ń bẹ̀ wọ́n. Wọn ò mọ̀ gbà kémi àti ẹ̀ ká fẹ́ra o. Wọ́n láwọn ò ní ṣègbéyàwó fún wa.
Láwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ wípé ẹ̀sìn dùn àwọn aládùúgbò. Láwọn tó jẹ́ pé igbá kan àwo kan àti wá gbọ́ pé ọmọ àwọn onígbàgbọ́ ló wá rè é fẹ́, èyí ò Krìstẹ́nì, nǹkan ìtìjú àti ẹ̀sín ni ó jẹ́ fáwọn. Kò lè ṣeé ṣe. Ó dáa ní ìsìn tóyún tó ti wá débẹ̀, kí ni kóun ó ṣe? Ṣé kóun ó lọ yọyún dànù ni? Àbí kóun ó bímọ? Kóun ó sọ wípé òun ò fẹ́ ọkọ mọ́, kóun ó di single mother. Ǹjẹ́ òun tún lè rírú ọmọkùnrin mọ́ láyé òun? Ǹjẹ́ single mother ta ló fẹ́ fẹ́? Bó o ní ìrìn àjò ń ṣe fẹ́ já sí ní ìsìn? Ló wá ní kẹ́yìn olóye èèyàn kẹ́ ẹ gbà á nímọ̀ràn o. Ṣé kóun ó gbọ́ tàwọn òbí òun ni? Kóun ó di single mother ọ̀sán gan, yóò sì rèé yọyún ni? Àbí kóun ó mọ bá ìfi ayé ń lọ, kóun ó mọ wariwo ọjà, kó mọ wo ẹni tó ń bá nájà sánsan, kóun kó lọ ilé rẹ̀, wọ́n ṣàdúrà fún wọn, ṣèyàwó fún òun, ò ṣèyàwó fún òun, kóun bá tóun lọ, ńgbò bá pẹ́ títí, ọkàn wọn ó rọ̀. Wọ́n wá ní bá wọn béèrè lọ́wọ́ ẹ̀yin olóye èèyàn wípé kí ni káwọn ó ṣe. Ẹ dákun, ẹ̀yin ta Alájíkẹ́, kí ni kan ṣe o? Ẹ bá ń gbọ̀n nímọ̀ràn, a jọ pàdé ní comment section. Ẹ bá ń like, ẹ comment, ẹ share o, kí ni kan ṣe? Alájíkẹ́ rè ni. Ó dàbọ̀.